Aláròye máa wí o.
Èyí ni ogun tuntun tó ń ja ẹgbẹ́ òṣèlú PDP lábẹ́nú báyìí, bóyá ni wọn yóò bọ́ níbẹ̀. Ní báyìí tí ẹgbẹ́ òṣèlú alábùradà Peoples Democratic Party (PDP) ti dìbò yan àwọn adarí wọn tuntun, afẹ́fẹ́ ọ̀tún ti fẹ́ wọnú ẹgbẹ́ òṣèlú náà. Àmọ́ ṣá, gbogbo afẹ́fẹ́ kọ́ ní í tuni lára. Èyí tó fẹ́ sínú ẹgbẹ́ alábùradà yìí, apá kan atẹ́gùn àlàáfíà, apá kan ìjì gbígbóná ni. Bó tilẹ̀ jẹ́ wípé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 15 sí nǹkan bíi aago 12 òru ọjọ́ Àìkú Sannde ọjọ́ 16 ọdún 2025 yìí ni wọ́n ṣèpàdé àpapọ̀ ẹgbẹ́ náà. Láti ọjọ́ Etí Fúrádìe ọjọ́ 14 oṣù yìí nílùú Ìbàdàn tí ń rọ́ kẹ̀kẹ́ fáwọn ọmọ ẹgbẹ́ alábùradà káàkiri ìpínlẹ̀ 36 tó wà lórílẹ̀‐èdè yìí. Nínú àpérò ńlá ọ̀hún, èyí tó kó èèyàn tó lé lẹ́gbẹ̀rún 3 sínú, ni wọ́n ti dìbò yan Amòfin Àgbà Kábírù Tanimu Turaki gẹ́gẹ́ bíi alága wọn tuntun. Ọmọ bíbí ìlú Birnin Kebbi tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kebbi lọkùnrin ẹni ọdún 66 tí wọ́n ń pè ní Turaki yìí. Òun ló ṣe mínísítà fún àkànṣe iṣẹ́ láyé ààrẹ Goodluck Jonathan. Ọkùnrin mínísítà àtijọ́ yìí ni wọ́n yàn láì sí alátakò pẹ̀lú bí Sẹ́nẹ́tọ̀ Yakubu Lado ará ìpínlẹ̀ Katsina tí wọ́n jọ ń dupò náà ṣe jáwọ́ nínú ìdíje ọ̀hún. Ó ní òun yọ̀ǹda ipò náà fún Turaki. Alhaji Taofeek Ọládẹ̀jọ Arápájà, ẹni tó ṣẹ̀ṣẹ̀ di ipò igbákejì alága àpapọ̀ ẹgbẹ́ PDP fún ẹkùn gúúsù orílẹ̀-èdè yìí ni wọ́n dìbò yàn gẹ́gẹ́ bíi akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà báyìí. Arápájà yìí ló ti ṣe àǹbáṣẹ́dọ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ṣojú Nàìjíríà lórílẹ̀-èdè Jordan àti lórílẹ̀-èdè Iraq láàrin ọdún 2012 sí ọdún 2015, lẹ́yìn tó ti ṣe igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún 2007 sí ọdún 2011. Orí pápá ìgbábọ́ọ̀lù tó jẹ́ ààyè tó tóbi jùlọ nínú pápá ìṣeré Lẹ́kan Sálámì ní Àdámàsìngbà nílùú Ìbàdàn ni wọ́n ti ṣètò ọ̀hún lẹ́yìn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke tí kò bá wọn dá sí kinní náà. Gbogbo àwọn tó ń ṣe gómìnà lábẹ́ àsíá PDP ni wọ́n péjú pésẹ̀ síbẹ̀. Àwọn ní gómìnà ìpínlẹ̀ Adamawa Alhaji Ahmadu Umaru Fintiri, gómìnà ìpínlẹ̀ Bauchi Sẹ́nẹ́tọ̀ Bala Muhammed, gómìnà Caleb Mutfwang ti ìpínlẹ̀ Plateau pẹ̀lú Alhaji Dauda Lawal tí í ṣe gómìnà ìpínlẹ̀ Zamfara. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindè náà ló gba gbogbo wọn lálejò. Lára àwọn tó ti ṣe gómìnà rí tí wọ́n wà níbẹ̀ ní Jonah Jang tó ṣe gómìnà ìpínlẹ̀ Plateau nígbà kan, Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Ibrahim Shekarau ti Kánò àtàwọn èèkàn ẹgbẹ́ ọ̀hún mí-ín bíi Olóyè Ọlábọ̀dé George tó ṣe igbákejì alága àpapọ̀ ẹgbẹ́ PDP ẹkùn ìwọ̀-oòrùn ilẹ̀ yìí nígbà kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí dórí àwọn sẹ́ńtítọ́ àtàwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin wọn. Ṣùgbọ́n bí àwọn tó tóbi lágbo òṣèlú náà ṣe kópa níbi ìpàdé ọ̀hún tó, kò sí àwọn èèkàn ọmọ ẹgbẹ́ ọ̀hún mí-ín níbẹ̀. Àwọn bíi gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke, gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara, mínísítà fún ìdàgbàsókè olú ìlú ilẹ̀ yìí Nyesom Wike tó tún ti ṣe gómìnà ìpínlẹ̀ Rivers nígbà kan rí, àti Sẹ́nẹ́tọ̀ Bukola Saraki tó ti fìgbà kan rí jẹ́ olórí ilé-ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilé wa. Àwọn yòókù ní Peter Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe tí í ṣe gómìnà Èkìtì tẹ́lẹ̀, olórí ọmọ ẹgbẹ́ òṣèlú tó kéré jù lọ nínú ilé-ìgbìmọ̀ asòfin àgbà Sẹ́nẹ́tọ̀ Abba Moro àti Ọ̀nàrẹ́bù Linda Chinda, akẹgbẹ́ rẹ̀ nílẹ̀ẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin. Bákan náà làwọn ará ìpínlẹ̀ Kebbi kọ̀ láti kópa níbi ètò ìdìbò náà. Ṣáájú ní ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ ọ̀hún ní ìpínlẹ̀ náà ti kìlọ̀ fún àwọn ọmọ ẹgbẹ́ wọn pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ kópa níbi ìpàdé àpapọ̀ náà láti ọ̀dọ̀ àwọn nítorí pé ẹgbẹ́ PDP ti pín sí méjì, kò sì sí nǹkan tí wọ́n lè ṣe níbi àpérò Ìbàdàn náà tí yóò mú èsì gidi wá. Bí àwọn wọ̀nyí kò ṣe sí níbi àpérò ẹgbẹ́ òṣèlú wọn kò ṣèèṣì rárá, wọ́n mọ̀ọ́mọ̀ bu yẹ̀pẹ̀ ibẹ̀ díwọ́ ni Nítorí wàhálà tó ń fi ẹgbẹ́ ọ̀hún lògbòlògbò láti ìgbà pípẹ́ díẹ̀ sẹ́yìn. Ṣe ní kété tí ẹgbẹ́ PDP ti parí ìdìbò abẹ́lé wọn fún ìdìbò ààrẹ ọdún 2023 lẹ́gbẹ́ ọ̀hún ti pín sí méjì. Àwọn Àtìkù kó àwọn kan dání, Nyesom Wike tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers nígbà náà pẹ̀lú àwọn gómìnà mẹ́rin míì kó igun tiwọn náà gba ibòmí-ín lọ ní wàhálà bá dé bá ẹgbẹ́ tí wọ́n ti ń fi yangàn nígbà kan gẹ́gẹ́ bíi ọba àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo ní gbogbo ilẹ̀ Áfíríkà. Wọn kò rí wàhálà náà yanjú tí Alhaji Atiku Abubakar, igbákejì ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ tó tún dupò ààrẹ ilẹ̀ yìí lórúkọ ẹgbẹ́ náà, fi kó ẹrù rẹ̀ tó gba inú ẹgbẹ́ òṣèlú àwọn ADC lọ. Lẹ́yìn lílọ Àtìkù, àwọn tó kù nínú ẹgbẹ́ òṣèlú alábùradà yìí kò torí rẹ̀ ṣe ara wọn lọ́kàn. Àwọn Wike lápá kan, àwọn Ṣèyí lápá kejì ni. Àwọn Wike kò fẹ́ kí wọ́n rí ìpàdé yìí pàápàá ṣe. Wọ́n ti kọ́ gba ìdájọ́ ní kóòtù pé ìpàdé náà kò gbọ́dọ̀ wáyé kí igun àwọn Mákindè náà tóó gba ìdájọ́ tiwọn nílé-ẹjọ́ mi-ín nìbàdàn pé kí wọ́n ṣe ohun tí wọ́n fẹ́ẹ́ ṣe kí àwọn igun gómìnà Mákindè náà sì tóó bẹ̀rẹ̀ ètò ìdìbò tí wọ́n torí rẹ̀ pèpàdé. Igun kejì tó jẹ́ ti àwọn Wike ni wọ́n kọ́kọ́ dojú ìjà kọ. Wọ́n kọ́kọ́ lé gbogbo wọn dànù ná. Wọ́n láwọn ò fẹ́ wọn mọ́ nínú ẹgbẹ́ náà. Orúkọ Wike, olórí ọmọ ogun ọlọ́tẹ̀, làkọ́kọ́ nínú àwọn tí wọ́n yọ dànù nínú ẹgbẹ́ náà. Lẹ́yìn náà ló kan Fáyọ̀ṣe àti akọ̀wé ẹgbẹ́ PDP tẹ́lẹ̀, Sẹ́nitọ́ Samuel Anyanwu, pẹ̀lú àwọn míín. Bákan náà ni wọ́n tú ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ PDP ká láwọn ìpínlẹ̀ bíi Rivers, Abia, Imo, Plateau àti Enugu. Wọ́n gbà pé àwọn alátìlẹyìn Wike ni wọ́n ń darí àwọn ẹgbẹ́ àwọn láwọn ìpínlẹ̀ náà. Ọlábọ̀dé George, igbákejì alága ẹgbẹ́ PDP lẹ́kùn gúúsù orílẹ̀-èdè yìí nígbà kan, ló dábàá tí wọ́n fi yọ àwọn èèyàn náà lẹ́gbẹ́. Ó ní ṣe ni wọ́n ń ṣiṣẹ́ tako ìlọsíwájú ẹgbẹ́ àwọn nígbà gbogbo ṣáá. Gómìnà Mákindè tó jẹ́ olùgbàlejò àpérò ọ̀hún ló sì dábàá tí wọ́n fi tú ìgbìmọ̀ àwọn aláṣẹ ẹgbẹ́ alábùradà ká láwọn ìpínlẹ̀ tó wà ní ìkápá Wike. Ṣùgbọ́n àwọn tó lọ́ọ́ dìbò yìí kò tí ì kúrò nìbàdàn tí àwọn pàápàá fi tún ń ta ko ara wọn. Wọ́n ní kò yẹ kí àwọn lé ẹnikẹ́ni nínú ẹgbẹ́ wọn. Gómìnà ìpínlẹ̀ Plateau, Caleb Mutfwang, sọ̀rọ̀ nípasẹ̀ akọ̀wé ìròyìn rẹ̀. Ó ní òun kò bá wọn lọ́wọ́ nínú yíyọ tí wọ́n yọ Wike àtàwọn yòókù nítorí ìgbésẹ̀ náà kò sí lára ohun tí àwọn torí rẹ̀ pèpàdé nìbàdàn. Ó ní bí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yóò bá wáyé, ó yẹ kí àwọn tí àwọn jẹ́ ìgbìmọ̀ àwọn gómìnà ẹgbẹ́ PDP ti sọ ọ́ nínú ìpàdé àwọn tàbí kí wọ́n ti jíròrò lórí rẹ̀ nínú ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́. Ṣùgbọ́n nígbà tí wọn kò ti fi kinní náà sínú ètò tẹ́lẹ̀, yíyọ tí wọ́n yọ àwọn èèkàn náà kò tọ̀nà rárá. Gómìnà ìpínlẹ̀ Adamawa, Umaru Fintiri, ló tilẹ̀ wàá fọ̀rọ̀ náà lójú pátápátá. Ẹnu ara rẹ̀ ló fi tako ìgbésẹ̀ náà. Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ló fi kinní náà ṣe, ó ní kì í ṣe ohun tí èèyàn fi ń rán ọmọ ẹlòmí-ín, gẹ́gẹ́ bó ṣe kọ ọ́ sórí ìkànnì ayélujára rẹ̀. Èmi, Ọ̀nàrẹ́bù Ahmadu Umaru Fintiri, gómìnà ìpínlẹ̀ Adamawa, ń fi àsìkò yìí sọ fún gbogbo ayé pé èmi ò bá wọn lọ́wọ́ nínú yíyọ tí wọ́n yọ mínísítà olú ìlú ilé wa ti Àbújá, Nyesom Wike, kúrò nínú ẹgbẹ́ PDP. Ní ìwòye tèmi, ìgbésẹ̀ yìí kò lè ran ẹgbẹ́ PDP lọ́wọ́, yóò kàn túbọ̀ kó o sí wàhálà tí kò ní lójútùú láéláé ni. Gẹ́gẹ́ bíi ọmọ ẹgbẹ́ tọkàntọkàn, èmi nígbàgbọ́ nínú àlàáfíà àti ìṣọ̀kan. Ká parí aáwọ̀ tó wà láàrin wa kí gbogbo wa sì wà ní ìṣọ̀kan ló dáa. Ìyẹn lẹgbẹ́ yìí fi lè ṣàṣeyọrí nínú ètò òṣèlú orílẹ̀-èdè yìí. Ohunkóhun tó bá ti wàá lè dá kún èdè àìyedè tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, èmi ò lọ́wọ́ sí i ní tèmi. Àfi bíi ìgbà tí olórí ìjọba wọn ládàmáwá jẹ́ wòlíì àríran. Bí ìròyìn ohun tí àwọn gómìnà Mákindè ṣe nìbàdàn yìí ṣe dé etígbọ̀ọ́ àwọn tí ọ̀rọ̀ kàn ni wọ́n ti kó ọ̀rọ̀ náà padà sí wọn lẹ́nu. Wọ́n ní àwàdà lásán ni wọ́n ń ṣe, àwọn jọ ní PDP ni, kò sì sí baba ńlá ẹni tó lè lé àwọn kúrò nínú rẹ̀ láéláé. Yíyọ tí wọ́n yọ àwọn èèyàn náà kúrò nínú ẹgbẹ́ alábùradà ti dá wàhálà tuntun sílẹ̀ báyìí, ibi tí wọn yóò sì bá a já lẹ́nìkan kò tí ì lè sọ. Gẹ́gẹ́ bíi èsì tó fọ́ sí ìpinnu àwọn tó kópa nínú ìpàdé PDP nìbàdàn yìí láti ẹnu Lérè Ọláyínká tí í ṣe akọ̀wé ìròyìn rẹ̀, Wike sọ pé nígbà tí Ọlọ́run bá fi àsìkò ẹ̀sín ènìyàn sínú oṣù kejìlá ọdún.
Tí tóun wàá kọ lẹ́tà béèrè fún ẹ̀sín náà nínú oṣù kọkànlá ọdún, tí irú èèyàn tó mọ̀-ọ́n-mọ̀ fi ara rẹ̀ ṣẹ̀sín bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, ǹjẹ́ ó yẹ kí onílàákàyè èèyàn máa dá a lóhùn bí? Àwọn tó jẹ́ pé fàájì ni wọ́n lọ́ọ́ ṣe nìbàdàn, tó jẹ́ pé nígbà tí wọ́n mu ọtí yó tán ni wọ́n bẹ̀rẹ̀ sí í sọ ohun tó wù wọ́n. Lọ́rọ̀ kan, kàkà kí ìbò tí ẹgbẹ́ PDP ṣe láti yan àwọn adarí ẹgbẹ́ náà tuntun fòpin sí wàhálà tó ń kojú ẹgbẹ́ wọn, níṣẹ́ ni ìgbésẹ̀ náà tún ń dá kún wàhálà ẹgbẹ́ ọ̀hún, pàápàá nígbà tí àjọ elétò ìdìbò ilẹ̀ yìí, Independent National Electoral Commission (INEC), kọ̀ láti kópa níbi ètò náà, èyí tó tún fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò àtàwọn alátakò wọn nínú ẹgbẹ́ PDP fúnra rẹ̀ lọ́rọ̀ sọ. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.